Àwo tí mọ̀ọ́mọ̀ ni mo ṣe o. Àwo tí mọ̀ọ́mọ̀ ni mo ṣe. N ò ṣàwo èké, n ò ṣàwo ọ̀tẹ̀. Àwo tí mọ̀ọ́mọ̀ ni mo ṣe. Dúró.
Ẹni ṣọ̀hún ìfura ẹkú ara fún o. Ó kù díẹ̀ náà táfẹ́fẹ́ ẹ̀sán afẹ́
Ó ti ṣe. Mo ní ó dúró. Adìẹ fẹnu gbóná jẹ́ ọ́ sọ́lẹ̀. Pípẹ́ ni mo ti sọ pápádà ńlá ni mí àbètí kàkàjá. Àdá ńlá ni mí àbèkú bíbí. Olùgbógbó ńlá ni mí. Èmi nìkan ni mo lè gbé kan wọlẹ̀.
Ogun ti jẹ lọ.
Láti wo?
Ọgbọ́n ti fẹ́ jẹ bọ̀ o.
Ọ̀tí ẹ̀ wá dúró dè mí ní rònà. Ọ̀wá wá dẹ́bùrú mi lọ́nà ilé mi. Tó wá wá dúró dè mí létí ilé. Àti pé kí ló dé gan, kí ló já ọkùn báyìí?
Ẹ gbọ́, níbo lọ̀rọ̀ yìí máa já sí?
Mi
Dùgbẹ̀dùgbẹ̀ tó mi lókè yóò ń jẹ́ kò ní já.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ máa darí wọn náà ni. Ara ẹ̀ náà rèé o. Ẹ jẹ́ aráyé gbé. Ẹ tún jẹ́ arọ́run dúró sí i. Àná alánàá ni wọ́n sin mí o. Làwọn òbílẹ̀jẹ́ tún wá jí mi wú fẹ́ fi mí ṣoògùn owó. Àwọn ló já mi kélekèle báyìí o. Wọ́n fá ojú ara, wọ́n tún gé mi kùn láàbọ̀. Nítorí pé ẹ̀yin lójú ló jẹ́ kẹ́ rí mi. Àwọn èèyàn irú èmi báyìí náà ń wọ́ lọ níwájú yìí. Ẹni tán ti gé orí tí ò lórí. Ẹni tán ti gé ẹsẹ̀ tí ò ní ẹsẹ̀. Ẹlòmíì fún ẹnu kó lọ. Ọjọ́ wo la fẹ́ ṣe eléyìí dà lórílẹ̀-èdè yìí? Síbẹ̀síbẹ̀ náà, gbogbo bí wọ́n ṣe ń ṣe nǹkan yìí, ẹlòmíì ò torí ẹ̀ jẹ́ èèyàn náà. Èyí tí ò ya wèrè ya wèrè. Èyí tọ́lọ́pàá ó mú, ọlọ́pàá mú wọn. A tiẹ̀ ń dúpẹ́ pé a bọ́ lọ́wọ́ ajínigbé láyé. A mọ̀ pé àwọn ajíniwú ní sàárè tún dúró dè wá. Ṣùgbọ́n lóòótọ́ àwa ti gbàdájọ́ wa o. Kádàrá ò ṣeé kọ̀ sílẹ̀ láéláé gbà. A ti gbà pé bí kádàrá tiwa ṣe rí ló ṣe rí yẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń gbaṣẹ́ láabi yìí, ẹ má gbàgbé o. Wọ́n máa ń ní ewé ní ó sin obì, ọmọ ò ní sin ẹnìkankan yín lábẹ́ bó ṣe lè kó rí o. Ilé tẹ́ ẹ̀ sì ń fi tọ́mọ yìí, ìrì ni ó padà wó gbẹ̀yìn kẹ́ tó jáde láyé. Àmọ́ ẹ̀yin náà bàbá.
Ó tó, ó tó. Má sọ kọjá ibi tó déhùn. Ibi tó sọ dé ó ti yé mi kọjá bẹ̀. Àwọn Yorùbá ni wọ́n sọ pé tá a bá ro dídùn ìfọ̀n, èèyàn máa ń họra dé egun ni. Wọ́n sọ kọjá ibi tó déhùn. Àlàyé rẹ̀ yé mi. Ò pé wọn ò jẹ́ ẹ gbáyé, wọn ò jẹ́ ẹ gbọ́run. Wọ́n pa yín láyé, wọn ò jẹ́ ẹ rí kádàrá yín lò. Wọ́n tún wá lọ ń gbé yín nínú sàárè, wọ́n tún ń fi yín ṣòwò. Tá a bá sì ké gbàjarè, tá a sọ gbogbo èyí fáyé, ṣèbí tẹni tó dé la rí. Àmọ́ gbogbo ìran amòòkùnṣèkà láyé, èmi ti sọ nínú gbogbo fídíò mi tó kọjá pẹ́ni tó bá rí kú gáà kó ṣòótọ́. Gbogbo ohun tá à ń sáré rẹ̀ tá a sọ pé a fẹ́ jẹ́ ìṣèbí tó bá wo Elédùmarè ni. Ọkùnrin kan tí ń bẹ ní Ọ̀ṣun, àbí? Ọ̀ṣun náà ni. Olówó gbajúmọ̀ olókìkí ni tí gbogbo èèyàn mọ̀ lóòótọ́. Tílẹ̀ ọ̀la rẹ̀ ò sì mọ́. Ìdọ̀tí ló kún bẹ́ẹ̀. Tí ìbá ṣe pé irú àwọn òkú tí kì í sùn bí irú tiyín báyìí náà tẹ́ ẹ̀ mọ́ dààmú onílé, dààmú àlejò, tẹ́ ẹ̀ mọ́ fàtẹ́gùn kí. Torí a gbọ́ nínú ìran Yorùbá pé tókùú kan bá kú, tó bá jókòó gbóná àbí tí wọ́n pa, atẹ́gùn afẹ́ nínú ilé, ajá fírèmù bọ́, abaṣọ jẹ́, aba gbogbo nǹkan jẹ́. Ṣebókùú ọmọdékùnrin òun ni ò sùn ló jẹ́ a mọ̀ pé Wọ́n dẹ́mi rẹ̀ légbodò àbí. Àmọ́ gbogbo ìran amòòkùnṣèkà láyé, èmi ti sọ nínú gbogbo fídíò mi tó kọjá pẹ́ni tó bá rí kú gáà kó ṣòótọ́. Gbogbo ohun tá à ń sáré rẹ̀ tá a sọ pé a fẹ́ jẹ́ ìṣèbí tó bá wo Elédùmarè ni. Ọkùnrin kan tí ń bẹ ní Ọ̀ṣun, àbí Ọ̀ṣun náà ni, olówó gbajúmọ̀ olókìkí ni tí gbogbo èèyàn mọ̀ lóòótọ́. Tílẹ̀ ọ̀la rẹ̀ ò sì mọ́, ìdọ̀tí ló kún bẹ́ẹ̀. Tí ìbá ṣe pé irú àwọn òkú tí kì í sùn bí irú tiyín báyìí náà tẹ́ ẹ̀ mọ́ dààmú onílé, dààmú àlejò, tẹ́ ẹ̀ mọ́ fàtẹ́gùn kí. Torí a gbọ́ nínú ìran Yorùbá pé tókù kan bá kú, tó bá jókòó gbóná àbí tí wọ́n pa, atẹ́gùn afẹ́ nínú ilé, ajá fírèmù bọ́, abaṣọ jẹ́, aba gbogbo nǹkan jẹ́. Ṣebókù ọmọdékùnrin òun ni ò sùn ló jẹ́ a mọ̀ pé wọ́n dẹ̀mí rẹ̀ légbodò àbí ṣàǹbẹ̀ lóòtẹ́ẹ̀lì náà ni. Nínú ohun tá a gbọ́ rí nínú ìtàn rí tí sì tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tókù bá kú, tó bá jókòó gbóná, wọ́n ní a máa dààmú inú ilé, a máa rolé gbùrùgbùrù, atẹ́gùn afẹ́, fírèmù jábọ́, aago jábọ́, aṣọ tó fi sórí ìkọ́ gbogbo ẹ̀ ní ó fẹ́ dànù, jìnnìjìnnì abolé aboko. Wọn pé ọmọkùnrin yìí ò tí ì ṣetán tó yẹ kó lọ, ìyún lẹ̀ bá jẹ́ á padà sí. Gbogbo àwọn tí sì máa sọ pé àárò òkú ni, á ṣe kinní kan ni, níbo lẹ́yìn náà fi gbogbo agbára wọ̀nwọ̀nyí sí? Ẹ jẹ́ á padà síbẹ̀. Tókù bá kú tí ò yé wa, tí ò nítumọ̀, ẹ jẹ́ á padà síbi pé ká máa ró wọn. Ìka ó lè dínkù ni. Àwọn tó gbìyànjú nǹkan yìí nígbà yẹn, wọ́n ṣe é pé kíkà lè dínkù ni. Tó o bá pọmọlàkejì ẹ, àárò yóò pàwọ́ náà kó tó péjọ́ 7. Mo rò pé ìyún là á padà sí, ìwọ àtàwọn yòókù, torí ì ń gbóhùn àwọn òkú tó pọ̀ láyìíká yìí. Wọ́n gápá eléyìí pẹ̀lẹ́ o, apá rẹ ló fẹ́ lò kọ́ ọmọ gbowó wa. Àtàwọn òkú míì náà tí ì tí rí, ẹ parapọ̀, ẹ mọ́ lọ, ẹ lọ lè sinmi. Ìhun tá a filẹ̀ là á padà sí. Ó dàbí orin olórin kan ni tó ní ibi tá a ti lọ náà là ń padà bọ̀ wá. Á padà mọ́ ró òkú ni, ibi tá a padà sí ni. Ẹ lọ lè sinmi, ẹ lọ lè sinmi, ẹ sinmi láyò olùgbàlà yín bí àṣà àwọn ẹlẹ́sìn kan. Sàárà ó sì bá yín bí àṣà àwọn ẹlẹ́sìn kan náà. Àwa náà ẹlẹ́sìn kan àbáláyé, tiwa náà ó bá yín. Kò jù bẹ́ẹ̀ lọ, máa lọ. Ẹ gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ohun tọ́lọ́run ò bá fúnni kò sẹ́dá kankan tó lè fún èèyàn. Àti pé nílẹ̀ Yorùbá rí nígbà kan, níbo la ti rí gbogbo oògùn owó tá tiẹ̀ wá ń ṣe láyé tá a wà yìí báyìí? Níbo la ti róògùn owó ẹ mórídìí èèyàn wá, ẹ lọ mọ́mọ́ kan wá ẹgórí ẹ̀ lódìdí, níbo la ti rí? Kò sí nínú ìṣẹ̀ṣe àwọn bàbá wa. Níbo ni wọ́n ti rí? Orí burúkú ló wọnú ayé wá, nítorí pé gbogbo wa ń sáré pa a fẹ́ lọ́lá, a fẹ́ láyé, a fẹ́ ní kinní kan. Tó o bá láyé, tó o bá lọ́run, kí lo fẹ́ ṣe sí i? Kí la fẹ́ gbà nínú gbogbo eléyìí? Mo wá ń fàsìkò yìí kìlọ̀, ìkìlọ̀ ni mo wá ṣe. Mo ń fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin babaláwo èké, pásítọ̀ èké, àáfà èké tẹ̀ ń ṣerú nǹkan báyìí pé ẹja lẹja ń jẹ sanra, èèyàn lèèyàn ó jẹ jéèyàn, tó o bá jéèyàn o ò lè jéèyàn. Ohun téèyàn bá ṣe lónìí, ẹ̀san rẹ̀ ń bẹ o. Ayé nìwọ fẹ́ lò ló ń torí ẹ̀ da gbogbo nǹkan rú. Kí lo pèlò lẹ̀ fáwọn ọmọ ẹ̀? Eléyìí tèmi wá ń sọ yìí nìkan kọ́, gbogbo àwọn tẹ́ ń gbẹ̀mí wọn yóò ní jáwọn ọmọ yín ó ṣoríire. Tẹ́yìn bá rí lò lónìí, tẹ́ ẹ lágbára, tẹ́ ẹ lè fọmọ odórin tí àwọn ọmọ yín ò ní ṣoríire. Èmi ti sọ yìí ná, tí ó itọ́ ò ní balẹ̀ kó tún padà sẹ́nu mọ́. Ọ̀rọ̀ tákú arápá bá sọ, ọ̀run ló ti wá.
Èyí tí mo wí lónìí kàṣà ìdàṣẹ. Ẹni tán bá bí da nínú yín kó pàdé mi ní pápá ìjà, torí èyí tá a sọ yìí àwọn kan mọ̀ fapá jánu. Ẹ̀fẹ́ fẹ̀mí yín ṣòfò. Kànáńjẹ́gbọ́n tó bá lóun ọ̀parin ò ní parin. Ìran akọ ò lè padà. Ajá tó bá gbẹ́nu dé líìlì yóò fẹ̀jẹ̀ rẹ̀ ṣòfò ni. Èmi ti dẹ̀gún gánmúgánmú, téèyàn bá tẹ̀mí yóò fẹ̀jẹ̀ ara ẹ̀ ṣòfò. Pàdé mi lójú ìjà o, ìwọ tọ́rọ̀ bá jẹ́ tiẹ̀, pàdé mi lójú ìjà o. Bóyá mo ní baba, bóyá ní baba, ìgbà náà lọ́mọ. Ẹ gbọ́, bílédá wàá gbé kínní.
Ó ní kò sóhun tó lọ tí ò ní padà lábọ̀ láyé o, ká máa ṣọ́ wa wù láyé o, ká má padà jẹ̀bi.